Púpọ̀.
Munjatul waladi.
Òun ni ó máa jẹ́ àbáyọrí tọmọ ó sì fún òbí ẹ̀ torí pé kọ́mpìnì àwọn òbí rẹ̀ ní.
Wa musiratu.
Bí ẹ bá wá ní kò sí tọ́ka wọn pẹ̀lú ẹbí ọ̀dà kọ́mpìnì àwọn òbí ẹ̀ rú. Nítòsí kò ní kóun náà máa retí pé àwọn ọmọ tòun náà ṣe kíni. Wọ́n dà tòun náà rú, tòun náà ti da tàwa síwájú. Sùúrù tó lágbára jù èyí ó ṣe lórí ẹbí. Tí èèyàn bá ti lè ṣe é, ó ti bà nǹkan jẹ́.
Wa musiratu lil mali.
Bí èèyàn bá sì wá lè tẹbí pọ̀, ìfowó wọlé, ìfọlá wọlé, a sì mú yàn tóbi wájú Ọlọ́run. Tọ́lọ́run náà mà kó tóbi, ọmọ kó ṣòro. Ẹni wá wá lè ṣe é nì, ẹni Ọlọ́run ní ọmọ jẹ́.
Wakila wajara hajara hina abra Ibrahim alayhi salatu wassalam.
Èyí ń ti kọjá bẹ́ẹ̀. Ànábì wa sallallahu alaihi wasallam, Sayyidina Umar, òun náà tó sọ nú ọ̀rọ̀ yìí pé ta'allamu ansabakum, ẹ kẹ́kọ̀ọ́, ẹ béèrè ìtàn bàbá, ìtàn ìyá, ilé bàbá, ilé ìyá, bàbá wa ẹlẹ́hàá ló mọ̀sábà fún kẹwọn.
Ta'lamu ansabakum.
Wọ́n ṣe wàhálà lórí ẹ̀ púpọ̀. Bí èèyàn bá ti dọ́dọ̀ wọn, wọ́n pè yàn kalẹ̀ ní pé a máa kọ́ ilé bàbá mi, ilé ìyá mi ni, ilé ìyá ìyá mi ni, ilé bàbá bàbá mi ni. Mo sì ní pé gbogbo àwọn àgbàlagbà náà ń sẹ́pẹ́ yìí náà ń bẹ lára àwọn ìdí ìtàn, òun ni wọ́n máa ń ṣiṣẹ́ wọn. Ǹjẹ́ àwa tò ní ìjà aráyè kọ́ ọmọ kan kalẹ̀ pìtàn lé bàbá fún wọn? Àbí pìtàn lè yá fún wọn? Gbogbo kálukú ní ń sá lọ GRA, ní ń sá lọ ẹ́stéètì tí ọ̀fẹ́ ṣe mítìnì ẹbí mọ́. Bàbá ń bá lọ bẹ́ẹ̀ bó lọ́la àtọ̀tún lọ́ọ́ ti rí. Tí wọ́n dákun ká ṣe sùúrù láti tún ẹbí tí Ọlọ́run lòun lọ́wọ́ sí, Ọlọ́run lòun fẹ́rẹ̀ ẹ̀. Kí lọ́lọ́run sọ ń bẹ̀ bá nàbì Musa àbí bá nàbì.
Sa'iru biha usulakum.
Sẹ́yìn wọn sọ bẹ́ẹ̀, ó ní ta bá lè dẹbí pọ̀, ta bá béèrè ìtàn ẹbí, ta kọ́lẹ̀ gbogbo tàbí èbó la mọ̀ nísìn. Àmọ̀tán Amẹ́ríkà, àmọ̀tán Germany, àmọ̀tán Paris. Ìtàn ilé bàbá wa àti ilé bàbá bàbá wa, ìtàn ilé ìyá àti ilé ìyá ìyá. Báyìí lómi lè dákọ̀ bàbá mẹ́ta lé wọn, tó lè dákọ̀ ìyá mẹ́ta ká tó wá pọ̀ mọ́ tiẹ̀ tí ò gbélé. Níbo ní ọ̀padà ẹ̀ dì sí? Àìní máa rẹ ní wọ́n ni. Ọlọ́run sì fẹ́ ká mọ́ra wa. Ọlọ́run ní inna khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu. Inna akramakum indallahi atqakum. Ẹ wá wo bàbá wa tá a jòkó bílẹ̀ ní bàbá wa Nàbí. Àwọn náà gbìyànjú lọ́tùn lósì, kálukú lọ́mọ wọn. Bí ìyá ti ṣe bẹ́ẹ̀ bàbá ṣe kọ́lọ̀ járí bàbá wa pé gbogbo wa náà lónìí lọ́lọ́run wá ti wá sóore fún ní mímọ̀. Ọlọ́run sóore owó fún wa, ó sóore ọlá fún wa. Ọwọ́ kú bá ṣe kóore náà mọ ẹbí wa, tá a fi mọ ara wa, tá a fi mọ ọ̀rẹ́ wa, tá a fi mọ ìlú wa. Bàbá Sàràkí là ń dákọ nísìn, là ń kí. Bàbá Sàràkí tí ó bá ṣe dáadáa, a lè rí dáadáa kà. Mo rí gbọ́ nú ọ̀rọ̀ yìí pé bàbá tó bí wọn, wọ́n gbé Ghana tó bí bàbá Sàràkí. Ńgbà wọn bẹ Ghana, ìyè owó jẹ wọ́n, ìyè ọmọ jẹ wọ́n. Àmọ́ wọ́n jẹ́ nìkan tí máa pọ́n àwọn àfáà lé, èyí sì máa bùkátà ẹbí. Àfáà kan wá wá láti ilẹ̀ Sìnkìtì wá sí Ghana. Ó wá bá bàbá tó bí bàbá Sàràkí pàdé. Bàbá Sàràkí, bàbá tó bí wọn yìí wá ṣàlejò àfáà yìí púpọ̀. Ọpọ́n àfáà náà lé gidigidi. Bàbá wa ní wọ arákùnrin yìí tó pọ́n mi lé tó báyìí, kí ló ń fẹ́? Aṣọ ni wọ́n ń sìn hun jọ náà. Aṣọ ni wọ́n hun Ghana. Kò sówó, kò sọ́mọ. Pẹ̀lú ògo Ọlọ́run ó bímọ, ó sì lówó, àmọ́ kìí ṣe lẹ́yìn. Kọ́dà wọ́n jọba. Àgbàjì ni wọ́n ti bí èmi, àfáà ni wọ́n ń bẹ̀. Àlùmágìrì sì ni ọba àtijẹ́ ọjọba, ó sì bímọ, ó sì lówó. Àmọ́ ó kó lẹ̀ ìlú kan tó bá wà létí odò, ibẹ̀ ló gbé. Lọ́lọ́run ti ṣe gbogbo ọlá náà fún ọ. Bàbá wa lọ tí Sìnkìtì yìí lọ. Ọwọ́ àti sàá làlúrí wá gbé bàbá tó bí Sàràkí lọ sí Abidjan. Wọ́n bọ́ òwò lọ. Nígbà wọn dàbí Abidjan, gbogbo ọmọ Yorùbá ti mẹ́mẹ́ pẹ̀lú ìwà dáadáa tí bàbá ní ṣe, àtọrẹ ń ta àti kẹ́bíjọ, ọfà kí gbogbo Yorùbá ti ń bẹ ní Abidjan máa darí sí ọ̀dọ̀ bàbá tó bí Sàràkí. Àwọn atásìkò tí ọba abẹ́fẹ́ fi àwọn olórí kọ̀ọ̀kan jẹ, olórí Haúsá wọ́n fi jẹ, olórí ìlú mi wọ́n fi jẹ, olórí Ìgbò wọ́n fi jẹ. Tàláwà fi jẹ olórí Yorùbá, lọ́ba kan bàbá tó bí Sàràkí. Lọ́ba di ọba Yorùbá l'Abidjan. Àwọn á ń darí nǹkan síbẹ̀ tó bàbá náà láwọn náà. Ẹni tí ó gbé góòlù pamọ́, ẹni tí ó fowó pamọ́, wọn ò sì ní na. Níbi ọlá bàbá ti bẹ̀rẹ̀ nu. Nígbà wọn wà máa bímọ, àwọn abẹ́rẹ́ sí bí àwọn ọmọ wọn bí Sàràkí. Nígbà Ọlọ́run ọ̀sọ́lá, Sàràkí náà tún wá ní ju bàbá lọ. Débi pé ńgbà wọn máa pé mú Sàràkí kò sí tọ́ka òun jogún bàbá. Bẹ́ẹ̀ bá tún fẹ́ sí ni kí ẹ wá gbà sí kẹ́ ẹ máa wẹ̀sán. Kálukú omi tó ń bá bá sẹ́dé, bí a bá bá bínú dé, bí a bá bá kèéta dé, bí a bá bá jàmbá dé nú ẹbí.
Bàbá wa tó bí Sàràkí ọ̀dọ̀ba, àwọn bẹ̀rẹ̀ sí bímọ, bẹ̀rẹ̀ sí lọ́lá, lọ́wọ́ bí Sàràkí. Ẹ wá wọn tọ́lọ́ ṣe fún Sàràkí, ń bọ̀ lọ́wọ́ akẹ́ Sàràkí náà, ẹ̀yin ọmọ ìlú mi ẹ̀ lè náwó mi tán, ẹ̀ lè náwó mi tán, nítorí wí dé kùnù. Ǹjẹ́ àti ẹ̀rẹ́ nìkan tó lè pe wá bá ń pín nínú ẹ̀ka tó wá pé wá máa ná ẹ̀ nínú tán? Bàbá ní Sàràkí ṣe tó kù díẹ̀ káàtó, èwo ni wọ́n ṣe lé yín? Èwo ló ń ṣe nú ẹbí yín? Èwo ló ń ṣe nú ìran yín? Gbogbo ohun tó wù ká lè jẹ́ lẹ́nìkan ti jẹ́ rí. Gbogbo ohun tó wù ká lè nílẹ̀ lómi ń bọ̀ wá ní. Ìgbẹ̀yìn ọ̀la pẹ̀lú àtibọ̀tán ní gbogbo. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀.
Sàràkí ṣiṣẹ́ sílẹ̀ la fi ń fi wọ́n pìtàn rẹ̀.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀.
Àlórí ṣiṣẹ́ sílẹ̀ la fi ń fi wọ́n pìtàn rẹ̀.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀.
Bàbá Àdàbí ṣiṣẹ́ sílẹ̀ la fi ń fi wọ́n pìtàn rẹ̀ o.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀.
Álímì ṣiṣẹ́ sílẹ̀ la fi ń fi wọ́n pìtàn rẹ̀.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ ká lè fi wá pìtàn rẹ̀.
Àrìnọlá ṣiṣẹ́ sílẹ̀ la fi ń fi wọ́n pìtàn rẹ̀.